Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lóde tí ń ṣe ọjọ́ kẹta oṣù kínní ọdún 2023. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti padà fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 báyìí o. Ààrẹ Buhari ti sọ pé òun ṣetán láti pèsè ìrànwọ́ fórílẹ̀-èdè Burundi lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo léyìí tí wọ́n nílò níbẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa wá epo lágbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbébọn ti ṣàdédé sọ àdó olóró báyìí sí iléeṣẹ́ ọlọ́pàá kan léyìí tó bẹ ní ìpínlẹ̀ Imo. Àwọn agbébọn tuntun fa wàhálà ní ìpínlẹ̀ Anambra, pa èèyàn méjì nínú ọkọ̀ kẹ̀kẹ́ nàpẹ́pù kan bẹ̀. Àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣàdédé yin ìbọn fún ọkọ̀ kan níbi tí wọ́n ti padà pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Imo. Ilé ẹjọ́ ti padà tú ìgbéyàwó oṣù bíi 3 kan ká báyìí ní ìpínlẹ̀ kan o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn àjọ IMF ti ń pé ọdún 2023 ni yóò le ju ọdún 2022 lọ báyìí, látàrí pé ó ṣeé ṣe kí kó má sówó láwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè nílẹ̀ yìí o. Orílẹ̀-èdè Canada ti padà wọ́gi lé káwọn ọmọ Nàìjíríà máa ra ilé lórílẹ̀-èdè wọn fúngbà díẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Lukaku ti ń pé agbábọ́ọ̀lù Osimhen ló mọ bọ́ọ̀lù gbá jù nílẹ̀ àgbáyé. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti padà fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 báyìí. Ààrẹ Muhammadu Buhari gan ló padà fọwọ́ sí kinní ọ̀hún lónìí olónìí ní iwájú ààrẹ fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ahmad Lawan, tó ń ti ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ti adarí fún ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà o. Àgbọ́ báyìí pé owó náà léyìí tí wọ́n padà fọwọ́ sí ló mà tó tírílíọ̀nù 21 náírà o. Àgbọ́ pé owó ọ̀hún ló wà ní 20 tírílíọ̀nù náírà tẹ́lẹ̀ kó di wọ́n padà fi àfikún owó tó tó tírílíọ̀nù 1 náírà sórí owó náà. Ààrẹ Muhammadu Buhari ló ń padà wá fọwọ́ sí ìwé lórí owó náà pé kówó ọ̀hún lè jẹ́ níná lọ́dún 2023 o. Ààrẹ Buhari padà wá ń pa láṣẹ fún ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti owó ìṣúná àti ìdàgbàsókè nílẹ̀ yìí, ìyẹn Hajia Zainab Ahmed, láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ náà. Ó pé kó tètè jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ ìmúlẹ̀gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí nǹkan ó lè ṣẹnure lórílẹ̀‐èdè yìí o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́sọ̀yà báyìí pé òun ti ṣetán láti ṣe ìrànwọ́ fórílẹ̀-èdè Burundi kí wọ́n lè lépo nílẹ̀ náà o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí Tuesday ló ń padà wá ń sọ̀rọ̀ yìí jáde lólùwà Àbújá ní ìgbà tó ń bá àwọn akọ̀wọ́rìn kan tó ń ti òjíṣẹ́ léyìí tí ó jẹ́ ti ààrẹ orílẹ̀-èdè tí a mọ̀ sí Burundi náà, ìyẹn Evariste Ndayishimiye. Àgbọ́ báyìí wípé ẹni tí ó jẹ́ adarí ní orílẹ̀-èdè Burundi náà ló ṣàdédé rán àwọn kan wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti wá kí ààrẹ Muhammadu Buhari o. Wọ́n pé ní àkókò yìí láti bẹ̀rẹ̀ sí wí fún ààrẹ Muhammadu Buhari pé orílẹ̀-èdè náà ni wọn ò ní epo léyìí tí wọ́n lè lò nílẹ̀ náà o. Ààrẹ Muhammadu Buhari lè tún wá padà wá ń bá wọn kẹ́dùn lórí ọ̀rọ̀ náà ló padà ń jẹ́ kó di mímọ̀ fún wọn pé òun ti tán láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fún wọn. Ààrẹ Muhammadu Buhari ló padà wá ń sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe Fẹ́mi Adésínà wípé orílẹ̀-èdè Nàìjíríà ti tán láti pèsè ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fórílẹ̀-èdè náà o. Wọ́n pé èyí gan ló wáyé lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná torílẹ̀-èdè náà padà jẹ́ kó di mímọ̀ fún ààrẹ Muhammadu Buhari wípé orílẹ̀-èdè wọn làwọn ń jìyà léyìí tó pọ̀ lórí àìsépo nílẹ̀ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú epo tí ń padà ń dá ọ̀wọ̀ ọ̀wọ̀ sílẹ̀ báyìí láti ọdún léyìí tó kọjá. Wọ́n pé àwọn epo léyìí tó wà nílẹ̀ yìí ní ò wà ní títà báyìí tó ń ti bí owó ọ̀hún ti ṣe ń lọ sókè lọ́nà tí ò tọ́ o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti lọ sí agbègbè kan tí a mọ̀ sí Tòǹgẹ́jì pẹ̀lú agbègbè tí a mọ̀ sí Ọlọ́kọ́lá láti bẹ̀rẹ̀ sí ní máa wá epo léyìí tó wà níbẹ̀ o.
Èyí ló jáde láti ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Ògùn, ìyẹn ọmọ ọba Dàpọ̀ Abíọ́dún, ní ìgbà tó ń sọ̀rọ̀ náà jáde lánàá wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ lè tí ń wápo nílẹ̀ yìí kí wọ́n lè lọ sí agbègbè mọ̀ sí Tòǹgẹ́jì náà tó ń ti ọlọ́kọ́lá láti bẹ̀rẹ̀ sí máa wá àwọn òkú níbẹ̀ jáde o. Ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Ògùn, ìyẹn ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní kí àwọn ará ìpínlẹ̀ Ògùn pé wọ́n kú ọdún, wọ́n sì kú ìyèdún. Ó pé ní ìpínlẹ̀ Ògùn náà wọ́n dé ní àwọn èèyàn léyìí tẹ́ pé wọ́n jẹ́ èèyàn nínú rẹ̀ léyìí tó pọ̀ níye. Ó tẹ̀wájú bákan náà wípé ní ìpínlẹ̀ Ògùn bákan náà làwọn ti ní ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́nì léyìí tó tó láti rí owó púpọ̀ nílẹ̀ níbẹ̀ o. Ó pé fún ìdí èyí, iléeṣẹ́ ti ìpínlẹ̀ Ògùn ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni kan kí àwọn lè wá epo jáde ní agbègbè mọ̀ sí Tògéjì pẹ̀lú ọlọ́kọ́lá kí kíní ọ̀hún kó lè jáde dáadáa. Ó pé èyí ni yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fún ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe gómìnà náà tún jẹ́ kó di mímọ̀ pé ìpínlẹ̀ Ògùn yóò máa darapọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ yòókù léyìí tó ń pèsè epo lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn agbébọn ti ṣàdédé sọ àdó olóró léyìí tó ń dún gbàmú báyìí sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Njaba ní ìpínlẹ̀ Imo. A gbọ́ wípé lẹ́yìn ìgbà díẹ̀ léyìí tí wàhálà ń bẹ́lẹ̀ láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ ní àwọn àtìláàwí agbébọn kan ti ṣàdédé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó wà ní Afọ Ata ní ìjọba ìbílẹ̀ Njaba ní ìpínlẹ̀ Imo náà ní alẹ́ ọjọ́ Monday láti ṣàdédé san àdó olóró kan síbẹ̀ o. Ìròyìn náà ló jẹ́ kó di mímọ̀ pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà, ìyẹn Ìkéde Ohakim. Wọ́n tẹ̀wájú pé àwọn àtìláàwí yìí ni wọ́n ṣàdédé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní déédéé àkókò tẹnikẹ́ni ò sì sí ńbẹ̀, tí wọ́n sì sọ àdó olóró ọ̀hún síbẹ̀ o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló padà jóná lágbègbè yìí o. Ìròyìn ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú lè tó bẹ́ńbẹ́ ló ti bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo báyìí, tẹ́rù sì ń bà wọ́n látàrí wàhálà lẹ́yìn tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n ń fà ń bẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́dún 2021 ní oṣù kẹfà bákan náà ni àwọn àtìláàwí tó jẹ́ agbébọn ọ̀hún ṣàdédé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá náà níbi tó ti fa wàhálà níbẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, yẹ Michael Abatan, ló ti padà kọ̀ báyìí láti dáhùn lórí ọ̀rọ̀ náà. Àwọn agbébọn kan ti ṣàdédé fa wàhálà báyìí ní ìpínlẹ̀ Anambra níbi tó ti pa èèyàn méjì nínú kẹ̀kẹ́ napep kan o. A gbọ́ wípé ní ìlú Ọ̀ká ló mà jẹ́ wípé àwọn àtìláàwí agbébọn kan ti ṣàdédé pa èèyàn méjì nínú kẹ̀kẹ́ napep kan. Wọ́n pé lẹ́yìn ọjọ́ kan lẹ́yìn tí wọ́n ti pa èèyàn bíi mẹ́rin ní ilé olóyè tí a mọ̀ sí Obi Maduka lẹ́yìn tí ó ń bẹ ní agbègbè Nnodu ló mà jẹ́ pé àwọn agbébọn yìí ṣàdédé ya wọ agbègbè kan lẹ́yìn tó wà níbẹ̀ o. Wọ́n pé ibi tí wọ́n wàhálà ọ̀hún ti ṣẹlẹ̀ ní ọ̀ní ó súnmọ́ ilé ẹ̀kọ́ ifáfitì tí a mọ̀ sí Nnamdi Azikiwe University lẹ́yìn tí ó ń bẹ ní ìlú Ọ̀ká. Wọ́n pé èyí ló wáyé láàárọ̀ Tuesday. Ìròyìn ṣàlàyé wípé àwọn méjì lẹ́yìn tí wọ́n padà gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ náà lẹ́nikẹ́ni ò tí ì mọ̀. Wọ́n pé àmọ́ òkú náà ni wọ́n ṣàdédé nínú fọ́nrán kan lẹ́yìn tí wọ́n fi léde lẹ́yìn ìgbà tí wọ́n rí àwọn àtìláàwí kan tí wọ́n jẹ́ agbébọn tí wọ́n ṣàdédé ya wọ ibẹ̀ nígbà tí wọ́n yìnbọn fún àwọn tó wà nínú ọkọ̀ kẹ̀kẹ́ napep náà. Ẹnìkan lẹ́yìn tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé òun mọ̀ wípé àwọn tí wọ́n wá láti wá ṣe irúfẹ́ ìwà bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ agbanipa lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ lágbègbè náà fún ìgbà díẹ̀ o. Wọ́n pé àwọn méjì lẹ́yìn tó wà nínú ọkọ̀ náà tí wọ́n ṣekú pa ló mà jẹ́ pé wọ́n ṣàdédé yìnbọn pa wọ́n lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti kọ̀ láti dáhùn sí gbogbo àwọn ìpè lẹ́yìn tí wọ́n ti ń pè lórí ọ̀rọ̀ náà. Àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà kan ti ṣàdédé yìnbọn fún àwọn kan lẹ́yìn tó wà nínú ọkọ̀ ní déédéé àkókò tó ń lọlé ọdún o. A gbọ́ wípé àwọn ọmọ ológun torílẹ̀‐èdè wa Nàìjíríà ló ṣàdédé dúró sí ẹnu ìlérò kan níbi tí wọ́n ti padà yìnbọn fáwọn tó wà nínú ọkọ̀ kan lẹ́yìn tí wọ́n ń lọ láti ìlú Òwèrì ní ìpínlẹ̀ Imo lọ sí ìlú tí a mọ̀ sí Umuaka. Ìròyìn ṣàlàyé wípé ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2022 ní wàhálà ń wáyé ní ìlú Ubomere. Wọ́n pé níṣe ni àwọn tó wà nínú ọkọ̀ ọ̀hún lọ́gbẹ̀mí lẹ́sẹ̀kẹsẹ̀, àmọ́ tí àwọn kan sá kúrò níbẹ̀, àmọ́ tí àwọn kan sì tún ṣèṣe bákan náà o. Wọ́n pé àwọn ọmọ ológun yìí ni wọ́n tún pa ọ̀kan lára àwọn tó wà níbẹ̀ tí wọ́n sì tún jẹ́ akẹ́kọ̀ọ́ kan ti ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Nnamdi Azikiwe léyìí tó ń bẹ ní Ọ̀ká. Ìròyìn ṣàlàyé báyìí wípé ní dédé àkókò tí àwọn tó wà nínú ọkọ̀ ń gbìyànjú láti lọlé fún ọdún ló mà jẹ́ pé iléeṣẹ́ ológun ṣàdédé dá wọn dúró. Lẹ́yìn rẹ̀yìn wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn tó wà nínú ọkọ̀ náà.
Wọ́n pé dẹ́rẹ́bà ló kọ́ sá káwọn yòókù tó bẹ̀rẹ̀ sí ní máa sá kíjokíjo káàkiri. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n pé àwọn yòókù ló bábà tí wọ́n sì gbẹ́mìí mì. Wọ́n pé ọ̀kan lára wọn náà ni akẹ́kọ̀ọ́ léyìí tí ìbọn ọ̀hún bà ó. Ìròyìn ṣàlàyé wípé àwọn tí ó jẹ́ ẹbí tí jẹ́ ti ọkùnrin ọ̀hún ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí wípé akẹ́kọ̀ọ́ tí a mọ̀ sí Godson Shiga Emezu ló mà jẹ́ wípé àwọn ọmọ ológun nílẹ̀ yìí ló ṣàdédé yìnbọn tí wọ́n sì gbẹ̀mí rẹ̀ ní dédé àkókò tó wà nínú ọkọ̀ náà láì ṣe ohunkóhun fún wọn. Ilé ẹjọ́ kan ti padà tú ìgbéyàwó olóṣù 3 kan ká báyìí tí wọ́n sì ń pa á láṣẹ fún ìyàwó láti dá owó orí léyìí tó tó 20,000 padà báyìí o. Ilé ẹjọ́ Sharia kan èyí tí ó ń bẹ ní ìlú Magajin ní Gari léyìí tó wà ní ìpínlẹ̀ Kaduna ti padà pa á láṣẹ lónìí wípé kí ìgbéyàwó èyí tó wà láàrin Muhammed Abdulganiyu tó ń ti Marufat Ibrahim kó wà ní ìtúká báyìí o. A gbọ́ wípé ẹni tó jẹ́ adájọ́ lórí ẹjọ́ náà, ìyẹn Malam Rilwan Kiyada, ló padà wá ń tú ìgbéyàwó ọ̀hún náà ká látàrí wàhálà léyìí táwọn méjèèjì ń kojú. Wọ́n pé kí Ibrahim kí ó tún dá owó tó tó 20,000 náírà, ìyẹn owó orí léyìí tí ọkọ rẹ̀ sọ fún padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ìròyìn tún jẹ́ kó di mímọ̀ wípé kódà kí ó tètè dá àwọn àpótí aṣọ léyìí tí wọ́n gbé lọ́wọ́ ní ìgbà tí wọ́n relé ọkọ ọ̀hún, àmọ́ wọ́n dá lọ́wọ́ kọ́kọ́ má ti dá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tí ọkọ rẹ̀ ní pé kí tí ọkọ rẹ̀ rà fún padà. Wọ́n pé Abdulganiyu gbọ́n ló ti kọ́ gbé ẹjọ́ ọ̀hún relé ẹjọ́ wípé òun fẹ́ kí ilé ẹjọ́ tètè tú àwọn ká látàrí ìjà léyìí tó máa ń wáyé lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n pé ìyàwó ọ̀hún ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ọkọ òun ló kọ̀ láti ṣe ìtọ́jú fún òun nípa fífún òun lóúnjẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí IMF ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó ṣeé ṣe kí wàhálà àìsówó kó tún fojú hàn dé báyìí láwọn orílẹ̀-èdè káàkiri nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Kristalina Georgieva ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ọdún 2023 ló yẹ ṣe kí nǹkan le ju 2022 lọ látàrí bí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí ti ṣe ń yí boro pátápátá o. Ó tẹ̀wájú bákan náà wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, European Union tòun ti China ló mà jẹ́ pé nǹkan ètò ọrọ̀ ajé wọn ló ń padà ń yí nílẹ̀ tí nǹkan òun ò sì lọ sókè bó ti yẹ kó lọ. Ó bá jẹ́ kó di mímọ̀ bákan náà wípé àwọn orílẹ̀-èdè míì lẹ́yìn tí nǹkan tún lè fún lọ́dún 2022 ni ó ṣeé ṣe kí nǹkan ọ̀hún tún lè wọ 2023 o. Ó pé orílẹ̀-èdè bíi China ló jẹ́ wípé nǹkan tó ní ṣe pẹ̀lú ti COVID-19 ń bá wọn jà lọ́wọ́lọ́wọ́ o. Wípé ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí ló ti padà já láti pàṣẹ́ǹtì bíi 2.9 wá sí pàṣẹ́ǹtì 2.7 o. Ó pé èyí gan ló padà fọ wàhálà tí wọ́n ti ọ̀wọ̀ọ̀wọ̀ láwọn orílẹ̀-èdè. Ó pé orílẹ̀-èdè China léyìí táwọn èèyàn gbára lé jùlọ fún ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí ló mà jẹ́ wípé wọn ò tí ì padà sókè látàrí COVID-19 léyìí tí wọ́n sì ń bájà lọ́wọ́lọ́wọ́ o. Orílẹ̀-èdè Canada ti padà wọ́gi lé káwọn ọmọ Nàìjíríà máa ra ilé nílẹ̀ náà fún ọdún bíi 2 o. A gbọ́ wípé orílẹ̀-èdè Canada ló ti padà gbé àṣẹ náà kalẹ̀ láti ọjọ́ 1 oṣù 1 ọdún 2023. Wọ́n pé ríra àwọn ilé yìí ni ó ń padà ń fà tí owó ilé fi ń padà ń lọ sókè gògó. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà tó wọn ẹlòmíì léyìí tó ń wá sí ìlú náà láti bẹ̀rẹ̀ sí ní máa ra lé ló ń ra ilé ọ̀hún lówó tó ga jùlọ, bẹ́ẹ̀ tó fi ń fà á kí àwọn ará ìlú kó má ṣe rí ilé rà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹni tí í ṣe olóòtú lórílẹ̀‐èdè náà, ìyẹn Justin Trudeau, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ nínú ìròyìn kan léyìí tí wọ́n fi léde pé àwọn ti pa á láṣẹ pé ẹnikẹ́ni láti orílẹ̀-èdè Nàìjíríà tàbí ìlú mi ò gbọdọ̀ wá láti ibẹ̀ sọ́gbọ́n fẹ́ ra ilé nílẹ̀ náà o. Wọ́n pé èyí ló wáyé látàrí bí ilé ọ̀hún ti ṣe hàn gógó léyìí tẹ́ pé kò tọ̀nà rárá àti rárá. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ló ń pe bí àwọn ti ṣe ń bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti rí pé àwọn ilé ló wà ní àrọ́wọ́tó fáwọn èèyàn ló jẹ́ pé ilé ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní máa hán gógógó léyìí tó ń padà wá ń fa wàhálà níbẹ̀ o. Wọ́n pe ilé léyìí tó wọ́n púpọ̀ tẹ́lẹ̀ rí tó wà ní owó tó tó 500,000, 500,000 ó lé díẹ̀ sókè dọ́là ló máa jẹ́ pé ó ti padà wálẹ̀ báyìí sí 400,000 ó lé díẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Lukaku ti ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Osimhen ló lè gbá bọ́ọ̀lù lọ nílẹ̀ àgbáyé o. Agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Romelu Lukaku ti ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ ti Inter Milan ló ti pé agbábọ́ọ̀lù Victor Osimhen nìkan ló lè gbá bọ́ọ̀lù jùlọ.
Ẹni tí ikọ̀ Inter mọ̀ sí Inter Milan ló jẹ́ pé wọn yóò máa gbàlejò ti Napoli nínú ikọ̀ ti Serie A lè tí yóò wáyé ní ọjọ́ Wednesday. Wọ́n pé Lukaku ọ̀hún ló ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Osimhen ló ti ṣe ìfojúhàn dáadáa ní ìgbà tó ń gbá bọ́ọ̀lù fún ti ikọ̀ Napoli, léyìí tó sì gbá bọ́ọ̀lù dáadáa. Tẹ́ bá gbàgbé, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Osimhen náà ló jẹ́ wípé kò ju ọmọ ọdún 22 lọ, tó sì ti gbá bọ́ọ̀lù bíi mẹ́sàn-án wọlé fún ikọ̀ rẹ̀ pẹ̀lú ìrànwọ́ bíi méjì o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti padà fọwọ́ sí ètò ìṣúná ọdún 2023 o. Ààrẹ Buhari ti sọ pé òun ṣetán láti ran orílẹ̀-èdè Burundi lọ́wọ́ lórí ọ̀rọ̀ tí ò àìsí epo nílẹ̀ náà. Ìpínlẹ̀ Ògùn ti sọ pé àwọn ṣetán báyìí láti bẹ̀rẹ̀ sí máa wá epo láwọn agbègbè kan ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmọ́ fún yín wípé nǹkan ni ó ṣeé ṣe kó padà lé báyìí láwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè látàrí ọ̀rọ̀ tí ò ní látàrí kò tí ò ṣe sówó láwọn ilẹ̀ ilẹ̀ nílẹ̀ yìí o. Orílẹ̀-èdè Canada ti padà wọ́gilé káwọn ọmọ Nàìjíríà máa wá ra ilé ní ìlú náà. Àti mo wá fi nínú ìròyìn eré ìdárayá wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Lukaku ti pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Osimhen gan lè gbábọ́ọ̀lù jùlọ nílẹ̀ àgbáyé. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi tí dìgbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in.